Lọ ra condom kó ṣàjọ. Make sure pé ò kárùn wálé, má kárùn wálé. Lọ́wọ́ àwọn ọmọ ọlọ́yàn kólóbó kólóbó, àwọn ọmọ onífùrọ̀ ṣékélé ṣékélé, àwọn ọmọ tẹ́pọ̀ òbó wọ́n sì grip oko dáadáa. Má wọ ọmọ da éjì o, àwọn tí òbò tí ì dùn oko wọn dáadáa, tó yẹ pé tó bá dó wọn, wàá sì máa fìpò ń dóbò dáadáa. Wọ́n bá ti rí pé orí ẹ̀ gbóná báyìí, ní kọ́ bẹ́ẹ̀ rọra máa bẹ́ẹ̀ fọwọ́ rin etí ẹ̀, wọ́n máa fa wọ́n rìn ẹ̀ létí, kọ́ máa fa wọ́n rìn ẹ̀ lẹ́yìn etí, wọ́n máa fa wọ́n rìn ẹ̀ lẹ́yìn etí, kọ́ dẹ̀ máa fọwọ́ mú ọmú ẹ̀, wọ́n máa bẹ́ẹ̀ mú ọmú ẹ̀, kọ́ máa fọwọ́ ra ẹ̀ láyà. Gbogbo orun àyè ẹ̀ kọ́ fà á, kọ́ mú gbogbo ìka ẹ̀, kọ́ tẹ̀ ẹ́ tìkatìka, kọ́ tẹ̀ ka ẹ̀, kọ́ massage gbogbo ìka ẹ̀, kọ́ massage gbogbo ẹsẹ̀, kọ́ gbogbo ibi tí wọ́n ní tíyàwó lé ò lè fà wọ́n sí, kọ́ lá ẹ ti fùrọ̀ ti fùrọ̀, kọ́ lá ẹ tìka ẹsẹ̀ tìka ẹsẹ̀, kọ́ lá ẹ tirun orí tirun orí, gbogbo orun ojú ẹ, gbogbo bíbá, gbogbo lídìí ojú ẹ ní kọ́ bẹ́ẹ̀ fa wọ́n lá, gbogbo ẹ̀yìn etí ẹ ní kọ́ bẹ́ẹ̀ fa wọ́n rìn, kí gbogbo kí kó dàbẹ̀ ni pé wọ́n ń play tẹ́ńtẹ́ lórí ẹ̀. Wàá tiẹ̀ kọ́kọ́ gbàgbé àjọ, wàá kọ́kọ́ gbàgbé owó school tó san náà. Ẹ mọ̀ pé tọkùnrin bá san owó school, tó san owó ilé, tension yẹn máa ń high, tension yẹn máa ń high. Ó ní ìdá wọn tó máa bẹ́ẹ̀ fi ahọ́n rin etí ní gbogbo ẹ̀yìn etí ẹ, gbogbo àárín ẹsẹ̀, gbogbo àwọn erogenous part ẹ, gbogbo ìka ẹ báyìí náà máa fa wọ́n rìn, náà fọwọ́ tẹ̀ dáadáa fún ẹ. Gbogbo orin orí ẹ náà máa fẹ́ kọ́nà mú, náà máa fọwọ́ tẹ̀. Wọ́n á mú gbogbo ọmú ẹ báyìí, gbogbo irun àyè ẹ náà máa fi eyín, wọ́n máa fi eyín, wọ́n máa fi ẹnu, wọ́n máa fi fa gbogbo irun ẹ, gbogbo fùrọ̀ ẹ náà máa fa wọ́n lá. Ara ẹ̀ á wálẹ̀, gbogbo egungun ara ẹ̀ á tò, àwọn ẹ̀jẹ̀ ẹ̀ wàá rí pé àti ẹ̀ ó ń beat bó ṣe yẹ kó beat. Ẹ̀jẹ̀ yẹn á ṣiṣẹ́ káàkiri ara ẹ̀. Tó bá tiẹ̀ máa kú, má kú sínú wàhálà. Ó bá kú sínú wàhálà, obìnrin òrùn ẹ̀. I'm telling, 40 days lọ̀rọ̀ ẹ gbà. Ọlọ́run, 40 days lọ̀rọ̀ ẹ gbà, 40 days lọ̀rọ̀ ẹ gbà. Kó tó di 40 days gan, wọ́n á máa wá máa yin jindó, wọ́n á máa yin dó nínú ilé. 40 days lọ̀rọ̀ ẹ gbà. Tí wàhálà obìnrin bá pa ẹ́, tí bùkátà ilé bá pa ẹ́, wàhálà ọmọ bá pa ẹ́, 40 days ni lọ̀rọ̀ ẹ gbà. Ọlọ́run, 40 days ni. Ọlọ́run, gbogbo nǹkan tó ní gan, pyjamas tó filẹ̀, ọkùnrin mi á wọ̀ nínú ilé láti dóyàwó ẹ̀. Ọlọ́run, pyjamas tó filẹ̀ láwọn ẹrù ẹ, ọkùnrin mi á wọ̀ láti dóyàwó tó filẹ̀. Pyjamas, ẹsẹ̀kẹsẹ̀ náà máa yọ picture ẹ tó fi kálé, tó fi kọ́lé. Ẹsẹ̀kẹsẹ̀ náà máa yọ picture ẹ nínú ilé wọn, ló ń ṣẹ̀rù bà wọ́n. Wàá máa gbọ́ tálẹ̀ tó wọlé sọ pé ó ń láti yọ picture bàbá yìí o. Gbogbo ìgbà tí bá ti wọlé, tí bá ti rí picture bàbá yìí, ó máa dàbẹ̀ ni pé mò ń rìn ni. Wọ́n máa yọ picture ẹ̀ kúrò nínú ilé ni. Wọ́n á ní Islam ò fẹ́ kó máa fi picture sínú ilé. Ọ̀kọ́ ní picture ẹ̀ kọ́ ní ó ń dẹ́rù bà wọ́n. Wọ́n máa yọ dànù nínú ilé ni. Ọlọ́run, wọ́n wá mú gbogbo àwọn aṣọ ẹ, àwọn aṣọ ẹ tí ò da, wọ́n á kó sínú sack, wọ́n á lọ kó sínú store, wọ́n á máa dúró dìgbà tán máa sún, àbí kó lọ kó fún charity. Láyé ẹ bá bàjẹ́, wọ́n dẹ̀ ti kú. Wàá máa gbọ́ ibẹ̀ yẹn náà sí daddy wá sí, ibi tó sí daddy wá sí nìyẹn. Kí ló pa wọ́n? Kàn ní blood pressure ni, prostate ló pa wọ́n. Nǹkan méjì tó máa ń pọkùnrin nìyẹn, àbí stroke. Ah, Ọlọ́run ò ní ṣe tiyín bẹ́ẹ̀. Ọkùnrin, tẹ́ bá tiẹ̀ máa kú, ẹ kúkú àlàáfíà. Ẹ má jẹ́ kí wàhálà pa yín, ẹ má jẹ́ kí wàhálà pa yín, torí tí wàhálà bá pa yín, tí wàhálà bá pa yín lọ́run, tó bá ń dóyàwó yín, tó ń bá fàtẹ́gùn sóbù ẹ̀ báyìí, ẹ máa jẹ kan báyìí ni. Ẹ dẹ̀ ti jẹ, ẹ ti delú ewúrẹ́ jẹlẹ́jẹlé, ẹ ti da àgùntàn jẹkọjẹkọ, ẹ ti da láàmù tí ń jẹ lẹ́gbẹ̀ẹ́ ògiri. Wọ́n á máa dóyàwó yín báyìí, ìtọ̀ tẹ̀yìn ò fà tẹ́lẹ̀, ẹ̀yin tẹ̀yìn bá fẹ́ fa ìtọ̀, ẹ̀yin ò ń fà bẹ́ẹ̀. Wọ́n á fa ìtọ̀ yẹn, wọ́n á fà sí apá kan báyìí, wọ́n á fà sí apá kan, wọ́n máa fa ìtọ̀ yẹn bẹ́ẹ̀ ni pé wọ́n máa fà já ni. Wọ́n máa wá máa kóná yáyó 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 fún lẹ wá máa jẹ ká ẹ gbá wọn báyìí, atẹ́gùn lẹ máa gbá. Ah, a máa rí tó máa fa ọmú, wọ́n máa fi ẹnu fa ọmú ìyàwó ẹ̀ báyìí, wọ́n á fà sókè báyìí, ọmú ìyá ṣe pòròpòròpò báyìí. Nínú ọkàn ọkùnrin tó ń dán ọmọ wọn á ní ẹjọ́ ẹ yọ píkṣọ ẹ̀ kúrò nínú ilé, ó dàbẹ̀ ní pé ó ranjú mọ́ mi. Láyé ẹ̀ bá bàjẹ́. Ẹ tọ́jú ara yín. Àánú yín máa ń ṣe mí ni o. Tí bá ti rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ, máa kọ́ pé ah, ẹni tó kú ló gbé, ẹni tó kú ti tán, ẹni tó kú ti tán. Ẹ̀yin ọkùnrin dẹ̀ ni victim, ẹ̀yin ọkùnrin ni victim. Ẹ̀yin lẹ̀ ní second hand value, ẹ̀yin lẹ̀ ní support system.
Ẹ̀yin lẹ máa ń weak lọ́jọ́ alẹ́. Ọjọ́ alẹ́ lo agbára obìnrin máa ń dìde, torí agbára kan tán máa ń lose lọ́jọ́ àárọ̀ nìkan ṣe ètò ọmọ. Nígbà tí ọmọ dẹ̀ ti dàgbà tó, ètò ọmọ wo náà tún ṣe? Ẹ̀yin lẹ máa tọ́, ẹ̀yin lẹ máa ṣe. It's my family. Ẹ máa gbọ́, I provide for my family, I provide for my family, I pay all the bills, including house rent, school fees. Hey, I pay all. Ayé ẹ̀yin, ayé ẹ̀ ti bẹ̀rẹ̀ wo, wàá gbójúlẹ̀ Gálílì lọ. Àwọn èèyàn ò ní like mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ó tọ́ ni mo sọ bọ́, wọn ò ní like mi. Kí bùkátà má jẹ́ kí bùkátà pọ̀ jù, àfi tó bá jẹ́ pé ó ní oúnjẹ national cake, owó yẹn pọ̀, ò rí bí ná sí bọ̀ wípé ẹ lọ kó obìnrin kan lọ bímọ mẹ́ta lẹ̀ fún ẹ, ó wá ní kó wá máa sanwó school mẹ́tẹ̀ẹ̀ta. Tó bá wà convenient fún ẹ, san, bọ̀ tí ò bá wà convenient fún ẹ, sọ fún láti lè wọ́n náà lọ san ẹyọ kan, jẹ́ ń san méjì. Tíwèé bá jẹ́ mẹ́rin, ra méjì, kémi náà ra méjì, àbí kó rẹ́yọ kan kí n ra méjì, kí n ra mẹ́ta. Pé owó túkọ obìnrin kan wá kẹsẹ̀ lá ní ìwé owó school, daddy, owó school ti tán, kó lọ san ẹyọ kan, kó san méjì, àfi tó bá ní surplus tí ò ní ẹ lára. Bẹ́ẹ̀ má strain ara ẹ láti satisfy obìnrin kankan àbọ̀mọ kankan. Pàápàá tó mọ̀ lọ́kàn ara ẹ pé wà responsible, ṣùgbọ́n agbára ò sí, má lọ ṣe anything extra tó máa affect mental state ẹ, mental stability ẹ, bíi pé kó lọ yáwó NAPO. Má ti torí pé o fẹ́ kọ́lé, o fẹ́ satisfy àwọn ọmọ àbóbìnrin kan, kó lọ yáwó ní bank, tó wá di pé ńgbà tó máa san, obìnrin ò ní fún ẹ ní kọ́bọ̀ láti san bẹ́ẹ̀. Hypertension, pé time tí ń pé, collateral tó filẹ̀ kó má sọnù, ìyẹn gan lè fún ẹ ní stroke. Obìnrin á dẹ̀ continue, wọ́n á do lórí, wọ́n á do oní stroke wà nínú ilé kan, nínú yàrá kan, wọ́n máa dó obìnrin ní yàrá kejì. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, wọ́n á do ní yàrá kejì nínú òlókó mọ́nà. Ṣé kò ní dóko ni? Wàhálà tó dẹ̀ gba okó ẹ, wàhálà ọmọ àti wàhálà. Ẹ lọ wo majority ọkùnrin tó ń ṣàìsàn láyé, wàhálà family wọn ni. Mo fẹ́ sanwó school, wọ́n á lọ yáwó NAPO, wọ́n á lọ gba loan nítorí wọ́n pẹ́ fẹ́ kọ́ family house tí family wọn máa gbé, tí wọn àwọn náà máa gbé, àwọn náà fẹ́ fi di landlord, wọ́n fẹ́ káwọn ọmọ wọn ṣe kinní kan. Wàhálà wọn ni. Wàhálà ara àwọn ọkùnrin gan ò kí ń fún wọn ní stroke. Ẹ rí pé àwọn ọkùnrin tí ò wà responsible yẹn, ayé ayọ̀ náà wá, wọn ní stress, wọn ní wàhálà. Má ṣe rẹ, má para ẹ. Gbogbo nǹkan tó bá mú ẹ happy láyé, má listen sí society o, má jẹ́ kí wọ́n tọ̀ ẹ. Rí pé bó ṣe ń bá èmi tó ń dalérú, ó ń balẹ̀ jẹ́, mi ì dá wọn lóhùn. Wọn ò tí ì bí pọ̀ rí ìyá láyé ẹnì kọ̀ọ̀kan re kó wá mú abẹ́rẹ́ kó rán ẹnu mi pé mi ní sọ̀rọ̀ mọ́. Ọ̀rọ̀ náà lè sọ, kò sí nǹkan tó lè ṣe fún mi. Ń bò jẹ́ pé àwọn tó ń pè é lálákìsà gan lórí social media, wọ́n bá wọṣọ, aṣọ ò ní torí wọ́n wá wọṣọ yẹn sọ́rùn, aṣọ yẹn ò ní wù ẹ́, torí kò sí báṣọ yẹn ṣe lè wọ́n tó, kò yẹ wọ́n. Ò ní rí kó o rí lára wọn kó tiẹ̀ wù ẹ́ gẹ́gẹ́ bí obìnrin kò fẹ́ rà. Mo láwọn aṣọ kan tí mo ní ilé àti bag, èmi ọ̀kẹ́ mi ò ní parọ́, méjì tí méjì ara Fúnkẹ́ Akíndélé ni mo ti rí tí mo lọ rà. Mo ní báàgì kan tí mo rí lọ́wọ́ Mercy Aigbe tí mo lọ rà. Ẹ máa rí aṣọ wọn á ní àwọn wàhálà mi ní bá rí aṣọ lọ́rùn irú wọn, mi ní tìtorí ẹ̀ ra aṣọ yẹn, torí kò ní yẹ wọn, wọn ò wọ nǹkan rí kó fìtì wọn. Àwọn náà dẹ̀ máa bú ẹ náà, máa pè é lálákìsà. Àwọn náà máa bú ẹ náà, máa ní kinní kan ṣe kò nǹkan ò yẹ wọ́n, nǹkan ò yẹ wọ́n. Tẹ bá rí nǹkan lára wọn, ẹ̀ ní tìtorí ẹ̀ lọ rà á. Ẹ̀ tí ẹ̀ ní tẹ bá nírú ẹ̀gàn ẹ̀ ní wọ̀, torí kò dúró ore lára ọ̀pọ̀lọpọ̀ wọn. Ẹlòmíì dẹ̀ máa wọ nǹkan tó cheap, ẹ̀ dẹ̀ wò báyìí, ẹ̀ dẹ̀ wò pé, "Ah, mo dẹ̀ wish láti wọ̀ o." Ẹ̀ dẹ̀ lọ rà. Mo ń sọ fún yín, mo ti rí nǹkan lára Fúnkẹ́ rí bíi aṣọ brown Adidas. Ẹ jẹ́ n wo bí picture yẹn wà níbí. Adidas, aṣọ brown jumpsuit Adidas, ọrùn ẹ mo ti rí tí mo fi rà ń bí, àti one green linen tí mo wọ̀ nígbà tí mo lọ kí Àrẹ̀mú, ọrùn Fúnkẹ́ náà mo ti rí tí mo fi rà ń bí báyìí. Mo ní purse kan tí mo gbé nígbà tí mo wọ aṣọ owó yẹn, ọwọ́ Mercy Aigbe ni mo ti rí.
Ṣùgbọ́n ẹ̀ lè rí wọ́n á wọ nǹkan gan, kò tiẹ̀ ní yẹ yín, kò ní wù yín lórí. So ṣáwọn yẹn ni mo máa lísìn sí pé wọ́n ń sọ̀rọ̀ ní tèmi fi ṣe nǹkan pé mo ní wọn ò tó bẹ́ẹ̀. Gbogbo ẹnu ni mo fi sọ, Ọlọ́run, wọn ò tó bẹ́ẹ̀. Èmi ò tún ní fúnyàn ní nǹkan kó sọnù, torí nǹkan tí mo máa fún ẹ, wàá lọ wo ṣọ́ọ̀bù tó ti ń rà, wàá wò kámbèlè tẹ nǹkan tèmi máa lò fúnra mi. So ṣáwọn yẹn ló máa sọ̀rọ̀ fún yín pé ó ń balẹ̀ ayé yín jẹ́ ni, kò fẹ́ kẹ́ lọ́jọ́ alẹ́? Ọjọ́ alẹ́ wo lẹ fẹ́ kàn ní tẹ́lẹ̀? Àwọn yẹn ló máa ní ó ń balẹ̀ ọjọ́ alẹ́ wo kan lẹ fẹ́ kàn ní tẹ́lẹ̀? Fúnra rẹ̀ wo ra ẹ gẹ́gẹ́ bí ọkùnrin, ọjọ́ alẹ́ wo ló ní? Ọjọ́ alẹ́ wo ló ní? Majority àwọn tó fi ara ṣiṣẹ́ láàárọ̀, mélòó ni ó ń fi àìsàn lọ ayé wọn lọ́jọ́ alẹ́ lọ́kùnrin? Mélòó tí wọ́n bá ní prostate kan fa okó wọn lọ, wọn ojú á dùn wọn, wọn á do àfọ́jú, àbí kẹ́pọ̀ wọn má ṣiṣẹ́ mọ́, àbí kán ní stroke? Mélòó? Torí pé àfàwọn tí wọn wà responsible. Mi ní kọkùnrin má wà responsible o, ẹ má quote me o, but má para ẹ. Priority, ìwọ ni priority, ìwọ first before any other person, torí n tóbìnrin máa ń ṣe nìyẹn. Ìwọ first before anybody. Mi ní kó má tọ́jú ilé ẹ̀, bọ̀ tọ́jú ara ẹ̀. O bá ní ₦1 àbí tó o bá ní ₦2, fi ₦50 fóbìnrin, kó mú 150 dání. Má sọ pé mo fẹ́ kó 150 fóbìnrin, mo fẹ́ mú 50. Tọ́jú ara ẹ̀, tọ́jú ara ẹ̀, nítorí pé tó bá mú 150 fóbìnrin, tó mú ₦50 dání, tó bá dá páó, obìnrin ò ní yọ nínú 150 tó filẹ̀ yẹn. Inú ₦50 tó mú dání yẹn náà ló sì máa ti ná. So ó better kó fún ní ₦50, kó mú 150 dání, kó tọ́jú ₦1 fún ìgbà tó bá dá, kí wọ́n náà ná ₦50, so that tó bá dá, wàá lè padà lọ mú ₦1 yẹn. O ò ní lọ máa yáwó, tó máa yáwó lápò, tó máa gbé ọkàn ẹ sókè, tó máa gbé ẹ̀mí ẹ sókè. 150 yẹn fún tó ní ₦2, fún obìnrin ní ₦50, kí wọ́n mú 150 dání. Má pín ní 50-50, torí tó o bá pín ní 50-50, tó o bá padà nídìí extra, obìnrin á kó 150 yẹn dání, kò ní yọ ọ́ lẹ̀ fún ẹ. Inú ₦50 tó o mú dání yẹn ló máa tún ti ná. Ń gbọ́ bá wa ná tán, ẹ̀mí àwa kó sókè, wàá lọ máa yáwó nápò, wàá lọ máa yáwó lágbájá tó máa fi lápá tension. Fún ₦50, kó tọ́jú 150, kó wá mú ₦50 dání, kó tọ́jú ₦1 nígbà torí ìgbà ọ̀dá. Aburú gan, ayáwèrè gan o, ayáwèrè gan o. Àlá wo ọ̀pọ̀lọpọ̀ wọn ò láàánú yín o. Ẹ má tọra yín o, ẹ má tọra yín. Nǹkan tó lè rí gbà lọ́wọ́ yín ni. Má para ẹ, má para ẹ, look after yourself. Ó dàbọ̀. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀, ẹ lọ ẹ dẹ̀ lọ ralẹ̀ lọ́wọ́ Danabit. Ẹ pè mí àbíkẹ́ pè náà. Kíní yẹn ń kà mí lára. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti da aláàbọ̀ ara, àìsàn tó máa tètè fún yín ní.